Sonto. If you see me for lọ́lọ́ kò mọ̀ kan tó bá bára jẹ́ o. If you see me for street for one kind sharp corner wey I dey do sharp sharp o. Okùnmẹ́ tó ṣù mí tó bá mọ̀ gan. On your pocket kò fàyè. As I dey live my life o kò fàyè ah kò fàyè. I say living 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 live my life o living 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 living. See me I dey dance kerewa. Oya dance kerewa. Me I dey dance kerewa. Oya dance kerewa kere kere. Oya dance kerewa kere kere. I dey dance kerewa. Say you fit dance kerewa. See go fire. See go fire. As you dey dance in the yeah, now you be the foolish you again. Nobody go tell your mama, tell your papa, say you dey here, you dey dance. Nobody go tell your go tell your sister, say you dey here, you dey dance. Oh yeah, no say me can see me, they no say yeah, me can say they get.
Dára.
Sí mi.
Kí ló ń ṣe?
Tí kì ní fi ṣe? Tí mo fi bu ẹ jẹ, àbí tó fi rádà lọ́rùn tí mo fẹ́ fi ṣá ẹ?
Baby, o ò nídìí gbogbo eléyìí.
Èṣù fẹ́ bá ẹ jẹun, o ní kò sáyè. Èmi fúnra mi mọ̀ pé kò ń ṣe inú ayé ló ti máa jẹ oúnjẹ yìí. Ẹ má fi ọwọ́ burúkú yẹn kàn mí.
Now tell me, kí ló ń fẹ́?
Fine. Fine. Ṣe nǹkan tí mo ní kó ṣe fún mi. Or else, ìkòkò ní gba omi, kó gba ẹ̀yìn, kó tún gba ṣoṣo náà.
Obìnrin. Obìnrin.
Yeah. Wow.
Ah, baby, ó ti kán mi níbàdí. Ah, kí ló dé? Owó bẹ́ẹ̀ kún mi.
Ìbàdí ò ṣe nìkan. Gbogbo ibi tí mi ò rán ẹ lọ, gbogbo bẹ̀ ló jẹ́ pátápátá.
Ah, owó ní funfun mi jẹ, oní kò ní jẹ. Ibi tó rán mi dé gan máa jẹ. Gbogbo ìbàdí báyìí ń ro mí ni.
But baby, you're so sweet.
You can say that again.
Enjoy every bit of it.
I'm always here for you.
So,
Let me be on my way.
No.
No, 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 no. Tí mo ní meeting láti catch.
On your way wo.
Baby, má ṣe pé.
Wá jọ má ṣeré kiri jẹ́ mi jẹ́ pé mo ti ready fún ilé ní ara.
Baby, I will come back.
No, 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 no. We have to go another round at least.
Let me just quickly come.
No.
Another round.
You will come, but on this break.
Ah, baby, má ṣe yẹn. Baby, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Oh, I believe pé mi ò mọ̀gbà tí mo gbàgbé sùn lọ síbí báyìí. Báwo ni?
Yeah, I'm fine, thank God. But ojú tèmi rí yìí o, it's like it's not what I'm used to.
I'll be fine. Smiles are not always smile.
Hey, why would you say something like that? Like I'm your friend. Ọmọ ọdún tá a ti ń bá ọ̀rẹ́ wa bọ̀ now, so you cannot say. Come off that. Don't even tell me what you're telling me. Like, tell me your mind. Like, you don't share.
Never mind.
But you that I know, you're not always like this now. Kí ló ṣẹlẹ̀?
O ti ń béèrè jù. Ó béèrè àkọ́kọ́, mo ní mo wà okay. Ó béèrè kejì, mo ní smiles are not always smile. Ó béèrè kẹta, mo sọ pé I will be fine. What else do you want?
Come off it. Don't tell me that. Like, you know I value our friendship. Like, bá mi sọ̀rọ̀ now.
Make use of the door when you're done.
Sure. Oh my. This boy is funny. The chick is being warned not to feed on the rubbish. He disregards the warning. Little does he know that it's for his own good. Ṣé màá lọ́ọ́ mi dẹ̀ nílé bá sọ̀rọ̀ ni? Oh boy, funny o. I should
Sórí bó ṣe ṣe mí, bó ṣe ṣe mí ṣe mí, sórí bó ṣe ṣe mí, bó ṣe ṣe mí, bó ṣe ṣe mí ṣe mí.
Mo máa rántí nǹkan kẹ̀.
Àwọn dáàdi ó dàbí pé ọ̀la náà máa wá bá wa bí àti mọ́mí ẹ̀. Ó tiẹ̀ sọ nǹkan tó máa máa jẹ, tó máa máa mú, tó máa fi mọ̀ páànù wọn ó ti sún síwájú sí tẹ́lẹ̀ lọ. Àti baby, mo ń sọ̀rọ̀ látàárọ̀, ò dẹ̀ dá mi lóhùn, ṣé ò sí?
Kí lẹ fẹ́ kí n sọ?
Ọ̀rọ̀ mo fẹ́ kó sọ, o lè wá sọ mí di rédíò asọ̀rọ̀ máa gbé sí.
Oh God. Mi mọ wá ìtẹ́yìn èèyàn ṣe ní ìtẹ́lọ́rùn bá. Ẹ dẹ̀kúta sígbà alátẹ. Alátẹ fọwọ́ lẹ́rùn. Ó ń wò ṣe Ọlọ́run. Ẹ tún wá ń bínú pálátẹ ò sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ kálátẹ sọ?
Ó yé mi, ọ̀rọ̀ ẹ̀ta ni àgbà méjì ló yé. Gbọ́ bébì, ṣé bí wọ́n sọ pé ajá kì í gbàgbé olóore, àgùntàn kì í dẹ̀ gbàgbé ilé ìríbọ̀rọ̀. Ó ṣe gbàgbé oore tí mo ṣe fún ẹ lóru mọ́jú. Èmi kẹ̀dẹ̀rẹ́ ọlọ́dẹ tó pọ̀ ẹran lọ̀rọ̀ mi tó ṣètùtù, torí èmi kọ́, torí ọjọ́ mi ni, torí ọjọ́ mi ni mo ṣe ṣe nǹkan tí mo ṣe fún ẹ. Ìyàwó mi, mo ṣe ẹ̀mẹ́ta lérè lọ́kọ láyà, ẹ̀mẹ́ta. Tó bá farabalẹ̀ wo ìkíní, mo farabalẹ̀ ṣe, ìkejì mo fagbára ṣe, ẹlẹ́ẹ̀kẹta wàá rí bí mo ṣe mí. Pẹ̀lú bẹ́ẹ̀ náà mo ṣe tán. Mo wá expect ẹ kó o jí láàárọ̀ ẹ kó o dúpẹ́ oore kájẹ́ ẹ fìrù yọ̀fọ̀ lówó ẹ̀ wá ń sọ̀sọ̀kúsọ.
Ọlọ́mọ màá wá ríre báyìí o. So ó ti ṣe nǹkan téèyàn kan ò ṣe rí nìyẹn o. Ó ti lu ẹ̀mẹ́ta. In fact, ó ti ṣe nǹkan téèyàn ṣe rí nínú ayé. Àbí? Ẹ̀mẹ́ta ni mo lọ. Nígbà tí mo lọ gan, ẹ̀mẹ́ta ni mo ṣe. Mo tún mí hẹlẹ̀. Kí ló ń mí? Ó ti ṣe nǹkan tẹ́dà kan ò ṣe rí.
Ìfẹ́ mi, ìfẹ́ mi, ọkọ mi. Huh. Why don't you just try and understand what I'm saying? At least, òkú ọdún 6 ó kò lájòjì sáré náà. Ẹ ó dẹjọ́ náà.
Will you keep quiet? Keep quiet, Bella. Kí ni nǹkan tó ń sọ tó ń dùn lẹ́nu ẹ̀? That I should sacrifice my happiness all in the name of understanding? Or I should understand the fact that my wife is seeing another man behind me?
Dara!
Ṣé mo parọ́ mọ́ ẹ ni?
Ah! Darling, you're taking it too far.
By the time tí bá bẹ̀rẹ̀ tèmi pẹ̀lú ẹ, ibi tí màá gbà yọ sí ẹ, ò ní láìkẹ́.
Darling!
Ha ha ha, ọkọ mi, má ṣe báyìí fún mi náà, má ṣe nǹkan tó ń ṣe fún mi. Ẹjọ́ tó yọ ló má ṣe báyìí náà. Tí ẹ wá ló jẹ́ ìṣàlàyé nǹkan fún ẹ wọ́n mi.
Aunty, èmi dẹ̀ wá fi pélé ìwà òkè o, ẹ mọ reason. Ṣe rí colour aṣọ yìí àti skin colour yìí, contrast ló máa jẹ́. Eléyìí tẹ́ bá wo eléyìí, rẹ́gí ló máa ṣe, ó máa gbé ojú yín jáde, but eléyìí ó máa kọ rhyme mọ́ yín lára ni. Tí wọ́n pé ilẹ̀ mú sìn, mo tẹ̀ ṣe lè dín ní ₦2,000, but eléyìí 12,000 ní jálẹ̀ o.
Ah, no, màmá fún mi náà.
Ó dà ẹ̀sán 10 ẹgbẹ́. Kò dín ní 10,000 jálẹ̀. Tí bá kú lé ńkọ́? Kí ló máa ń ṣe ní tó pé tó bá ń rán iṣẹ́, ó lè sáré lọ síbi tó ń rán kò dẹ̀ sáré dé. Tó bá ti máa retí ẹ̀ kó máa dáyàn dúró, ó tí mọ̀ kán rán iṣẹ́.
Ẹ àwọn náà dá mi dúró.
Wọ́n dẹ̀ dúró, wọ́n yé dá ọ̀ dúró, wọ́n rán kọ́kọ́ lọ síbẹ̀ yẹn fún mi sìn, ó lọ bí orí tó sọ́ngi. Nuisance. Why you got test customer job? Nuisance.
10,500 ni. No, 10,500 ni.
Kí ló tún ṣe ẹ̀yin àtọ ọmọ yín?
Má dá lóhùn jàre. She's just too slow for my liking. Ó ti dull jù. Kí ọ̀rọ̀ ọmọ iṣẹ́ kó má lè jáfáfá. Táwọn customer bá wà níbí báyìí tí máa ń fojú bá sọ kọ́ mọ́ má lè wo inú ojú yẹn pé nǹkan báyìí lọ̀gá mi try láti communicate. No.
Owó èyí náà sọmọ ní kú ẹ ló ń gbébọn. Ṣé ẹ mọ̀ pé orúkọ ló ń rọ ọmọ ni?
Wo jẹ́ ká tẹ̀ gbé tí ẹ̀yin sẹ́gbẹ̀ẹ́ kan. Kí ni mo fẹ́ ṣe sí ọ̀rọ̀ yìí tó ń jó mi lábẹ́ aṣọ yìí? Ẹ́ ó ti dé góńgó ẹ̀mí mi o, kò yé mi mọ́ báyìí.
Àǹtí mi, if what you told me on phone was anything to go by, I will say you're losing your husband to another woman out there.
But I am giving him my best. I am giving the possible shots I could. Kò sí nǹkan tí mi ò ṣe. Kò sí nǹkan mi ò mọ̀.
Yeah, you're trying your best. But your best is not good enough.
It's not good enough. Mo ti gbọ́. Blame me. Ìbí wọ́n ní ti tèmi, kò sí wàhálà. Kò sí wàhálà. Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi. Torí gbogbo ẹ̀yẹ ti tọ́jú sí mi báyìí.
Dára sí mi. Ẹni kò lè sa ò sá, ẹni kò da tọwọ́ ẹ̀ sílẹ̀ ó dà sílẹ̀, ẹ tún wá ń lọ ní fún ṣé ẹ fẹ́ pa ni.
Màámi, kí láǹfààní orógùn? Apá kò láwẹ̀, àjẹ́ okòrò, a tún fẹ́ fi igi ẹ̀dá náà ṣọ̀gbọ́n tó lọ́mọ ìyá òun.
Dára sí mi.
Màámi.
Ṣé bí níjẹta oníjẹta yìí ló ṣì ń ròyìn gbogbo nǹkan ribiribi tó ọmọkùnrin yìí gbé ṣe fún ẹ? Kódà ó tún sọ fún mi láìpẹ́ yìí pé ó ṣì credit account ẹ̀ láìpẹ́.
Màámi, money they say cannot buy happiness.
It is true, money cannot buy happiness. But just sọ fún mi, ṣé tí kò bá sí owó, ṣé ìdùnnú wà ṣá?
Ẹ ráyè ọlọ́ba. Àyè gba tápà ẹ̀, ó ń kọ́ lè gùn ni.
Ọlẹ ọlẹ. Ọlọ́run tẹ̀ ní kọ́lù ẹ̀ mọ́ fi taratara sùn ó lé mọ̀ pé ẹ jọ kí ni kan tó ṣẹlẹ̀ tó pariwo.
Aṣojú títì lèmi wá wà.
Ojú títì ta ló Kẹ́mi yín lọ sí ti ńgbà ṣé ẹ̀mí yín jẹ́ mi màlúù ni àbújẹ́ mi ẹranko kí náà lọ kó ṣe ń títì wo èmi ò ní àkókò, no time, nǹkan tó bá fẹ́ sọ ni kò sọ jàre, mo busy.
Àánú àwọn ọ̀gá ló ṣe mí.
Wo ṣé ogbóúnjẹ wá ní àbí tó bá fẹ́ sọ ni kò sọ, ó rí pé mo busy gan ni ìráyè.
Gidi gan, èmi gan rí pé busy. Ẹni tó bá ń sun ohun bẹ́ẹ̀ ṣe ń sùn yìí, á mọ̀ pé busy. Meanwhile, take this.
Kí ni?
Take this. Madam ní kẹ́ lọ sí pharmacy. Kẹ́ lọ bá wọn ra oògùn wá.
Pharmacy jọ kí ni iṣẹ́ tiẹ̀ tí èmi sẹ́mi kí fẹnu géètì lẹ̀ kémi mọ wọ́ọ̀gùn kiri kẹ́míìsì èyí kí ló dé tí wò ó ṣe lọ.
Ah, ẹ ṣe mú browsing phone kẹ́ bí Google.
Kí mi Google? Ṣé Google ló rán mi sẹ́ni àbí ọ̀gá àbí rọ̀rọ̀ òsì wọnú kémi béèrè lọ́wọ́ Google ó bàjẹ́ sá mọ́ wo yẹn nínú ìwèrè bíi rímù ọ̀kadà èmi ni kémi gbé kémi bí Google.
Meanwhile, take this. You go and come back ASAP.
ASAP, ASAP South African sign náà ti ń tàyàn àbí kẹ́míìsì oògùn wo ló tún jẹ́ ASAP báyìí nísìn dúró kọ wá sálàyé èmi ò mọ WhatsApp kiri o kò sí wàhálà tẹ́mi tí máa dé kẹ́míìsì kí n tèmi èmi ò láti jọ tán ti ta kinní ní ìsìn báyìí tẹ́ ẹ̀ máa ń béèrè oògùn tí ó jẹ́ àṣà bóyá orí fífọ́ ló ń ṣe fún bóyá.
I mean with time now.
Oògùn ló kù wọ́n pariwo wàá dọ́dọ̀ lé wàá béèrè á lóun ò ní ẹ yọ ní ọ̀pọ̀ mi nìkan ní ó tiẹ̀ dà ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́, ẹ jọ bọ̀dá bọ̀dá ẹ̀yin ni mo kì ẹ jọ ẹ má bínú sà. Ẹ jọ ẹ oògùn kan ni mo fẹ́ rà, mo tẹ̀ ti rìn káàkiri káàkiri látàárọ̀, mo fẹ́ ra WhatsApp ni mo wá ní mi mọ̀ bóyá ẹ mọ̀ chemist tán ti ń ta WhatsApp.
Wá kí lẹ pè?
WhatsApp.
WhatsApp.
Ẹ.
Application phone ló ń jẹ́ WhatsApp now.
Irọ́ kì í ṣe fóònù ni mo fẹ́ rà ní oògùn sẹ́rí oògùn tí wọ́n kọ fún mi mo ti ra gbogbo yòókù wọ́n á ní pé kí n tún lọ kí n ra WhatsApp. WhatsApp ni mo wá ń wá káàkiri.
Bóyá etí ń dùn mí gbọ́n nǹkan tẹ́ sọ dáadáa. Ẹ jọ̀ọ́, ṣé lè tún sọ.
Kí wàá ní mo jẹ tó pàdé kan tiẹ̀ tó já oògùn ló ń jẹ́ WhatsApp.
Oògùn kọ́ ló jẹ́ WhatsApp.
Oògùn ló ń jẹ́ WhatsApp.
Application fún wa, Facebook wà, 2go wà, Opera Mini wà, ó ń sọ̀rọ̀ WhatsApp.
Ọ̀rẹ́, má jẹ́ ká làágùn jìnnà. Ẹ ṣé mo tán pé ní Computer Village.
Computer Village. Computer Village.
Níkẹjà.
Ìkẹjà ni.
Exactly, tẹ́ bá ti débẹ̀ ọ̀tún òsì báyìí, ẹ jọ ń fẹ́ ra WhatsApp, ń fẹ́ ra WhatsApp, ẹ máa mọ bó ṣe wù yín ni.
Ẹ sọ́rí kí ni burú ni a ṣe sọ fún mi pé Ìkẹjà náà ti tà, ó sọ fún mi pé kí lọ́ọ́ rògùn kẹ́míìsì mo ti rà á ní sísè máa tẹ̀ tó máa wá WhatsApp lọ kẹjà.
Ẹ yóò kàwé ni, ẹ kàwé ni, àbẹ́ lọ Tọ́ bá rán yín lọ school, ẹ máa lọ wọnú gbó kiri.
Ọ̀rẹ́. Mo rò pé orí ti yín ò pé.
Ọdún bó ṣe rí.
Olùsí ẹ wọ nọ́mbà náà káàkiri láì ṣe Suarez àní ẹ WhatsApp èmi ò lè lọ kẹjà èmi lọ.
Ẹ kú kàlẹ́ sà, bàdá, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ sà. Ẹ dákun, àbí mo rí one stick? Ẹ má bínú. Ẹ jọ, mo fẹ́ ra WhatsApp ni. Mo ti rìn káàkiri, tẹ́ bá mọ̀ street tí mo ti rìn bọ̀, kò síbi tí mo dé, mo ní mo fẹ́ ra WhatsApp, mo fẹ́ ra WhatsApp. Wọ́n kàn sọ yánmọ̀yánmọ́ ni.
WhatsApp ẹ wá rìn káàkiri inú oòrùn báyìí.
Àbẹ́yìn náà máa rí mi báyìí.
WhatsApp ò lé láti rí, ẹ máa rí to go.
To go, to go. Ẹ jọ, níbo ni ṣọ́ọ̀bù wọn wà nínú àdúgbò mi?
Báwo mo ṣe lè júwe fún yín o? Ẹ máa rí sáríà.
Sáríà, ṣé lọ́dọ̀ Kókó Sáríà?
Ọ̀dọ̀ gẹ̀gẹ̀ sáríà ni. Àná ẹ máa rí nǹkan sáríà, ń wá Kókó Sáríà.
Ẹ lọ́kọ̀, ẹ mọ̀, ṣé ẹ jẹ́ pé sáríà ilẹ̀ Haúsá lẹ̀ ń sọ?
Tòkè Haúsá.
Mo rò pé ẹ ya wèrè. Ẹ má bínú o. Èló ni wọ́n fún mi kí n fi lọ rògùn tẹ́mi tó ń wà wá mọ́tò lọ ilẹ̀ Haúsá torí pé mo fẹ́ rògùn? Irú òsì wo nu?
Lórí pé mo fẹ́ ṣe yín lórí kó ẹ kọ́kọ́ kọ́ra mọ́ mi náà, ṣé mi mo kọlà fún yín ni?
Ẹ ọlọ́ọ̀ pé mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín ni o, ẹ̀yin náà já wèrè.
Kò fẹ́ dá fún yín ṣá.
Àkúkú lè ẹ jọ science student, agriculture science lẹ jẹ.
Ìwọ science student.
Orí yóò pé ìgbà tó ti jẹ́ pé ẹ̀jì lẹ rówó rà, àwọn ẹ̀yìn ẹ̀yìn yòókù àwọn ra láòdù, wọ́n ra ẹ jẹ́ nítorí tó tẹ dé fìlà sórí àǹkárá yìí.
Àǹkárá pàṣọ ló jẹ́ ká mọ rírì ẹ̀. Pàṣọ ló jẹ́ ká àǹkárá wọn, àǹkárá 900 tọ́nà 5,000, àní gbé fìlà sí.
Mo dára.
Yàrá yìí ẹ gbọ́dọ̀ má rà.
Ṣé irú àǹkárá eléyìí ni pàṣọ wọ̀? Àti pé láti jọ́ tí pàṣọ ti ṣé pàṣọ wọ ó wọ irú bàtà eléyìí sórí àǹkárá tẹ́ wọ páàmù Haruna Sọ̀lá àbí táwọn Àyìnlá Ọmọwúrà sórí àǹkárá ẹni.
Ẹ lọ àlọ́ rámirámi ẹni o.
Ẹ alọ Kò ní ta fẹ́yìn àyìn náà lọ rámirámi.
rámirámi ẹ. Ìjà fún ẹ bóyá wà.
Àwọn fámìlì yín ẹ pọ̀ kúkú jèrè yín, gbogbo owó tó ẹ kẹ́ fún lọ nílẹ̀ tí fífa sìgá.
Ní nuisance lọ látàárọ̀ báyìí. Ní ìlànà
Òun dà, kò tí ì dé.
Àwọn ò tí ì dé o.
Látàárọ̀.
Kò yé mi.
Torí pé idiot ni wọ́n, great man. Kí ló sọnù lọ́wọ́ ẹ̀ tó ń wá káàkiri?
WhatsApp ni. Ẹ wo mọ̀dá, mo rìn gan tẹ́ bá rí ẹ̀rí pé mi gan wọlé dáadáa o. Gbogbo bọ́ joint mi ló ti yọ. Ọlọ́mọ jẹ́ kọ́ńdà ìyàwó ni èmi gan ti yàwó kí n tó wọlé bí o. Sẹ́rí ẹ bí wọ́n ti ní ẹ kí mi lọ ra oògùn, mo ti ra gbogbo oògùn tán. Mo wá dé kẹ́míìsì, mo wá ní à mo fẹ́ ra WhatsApp o. Kẹ́mi ìyẹn tẹ̀ kọ́kọ́ wò mí pé à WhatsApp kọ̀ wípé ẹ Instagram lòun ni. Mo ní wọ́n rán mi ní Instagram, WhatsApp ni wọ́n rán mi. Mo tún dé ibòmí, ìkan náà tún sọ pé Facebook ló wà. Mo ní mi ì ra Facebook tẹ̀. Ìkan tẹ̀ ló ń fẹ́ ta tútà. Mo ní ah, irú tútà lórí burúkú wò nù? Mi ra tútà. Ẹ mo bá tún lọ, mo bá tún lọ, ìkan ní kí wọ́n lọ Opera Mini. Mo ní ẹ Opera what? Mi ra Opera Mini. Mo ṣẹ̀ wá ra Google. Wọ́n ní àti WhatsApp àti gbogbo ẹ̀ ipò wà lórí Google. Òun ni mo ṣe wá ra Google wálé.
Kí ni gbogbo pàlàpàlà tó ń sọ? Kí ni mo rán ẹ? Kí ló ń wá kiri? Ń gbọ́, kí ló ń wá?
Madam, kò yé mi o, nǹkan tó ń sọ yé mi o.
Nǹkan tí mo sọ yẹ mo rò sórí ọ ni tọ́jú tó wégele bí ìyálóde Ìbàdàn ọ ní oge kínní. Ṣé ìgbà tó ní kí n lọ rògùn wa, ìwọ kọ́ ló ní kí n ra WhatsApp mọ́ ni. Ẹlòmíì fẹ́ lè ní kí n lọ sí Shoprite ìdánwò kótó forúkọ rẹ̀ òyà. Kí ni pọ́lẹ́ kí ni ẹ̀rín ó sì ti rin báyìí nísìnyí?
Stark illiterate. Ó ṣe wà lábẹ́ tó fight lion. Mo ní kó lọ kó padà dé ASAP, as soon as possible ló ń jẹ́ ASAP.
Ẹ mọ̀ wọ́n lórí burúkú o.
Bá mi kó ẹ̀yin méjèèjì, òṣì ń ṣe yín, òṣì ń ṣe yín.
Olódo. Olódo òṣì.
Mo rò pé èrò pé bọ́n bó ṣe dàbí ọṣẹ dúdú tó wégele bí ìyálóde Ìbàdàn. Ìwọ kọ́ ló wá sí ìbàyìí gbà tó fún mi kiri tó ní wọ́n ní kí n ra WhatsApp wa. Ẹlòmíì fẹ́ ní kí n lọ Computer Village ipe bẹ́ẹ̀ náà ti ń download WhatsApp. Èmi wọ́n bẹ̀rẹ̀ sí ní káàkiri pẹ̀lú gbogbo ìyà tí mo jẹ. Ọlọ́run ó fìyà jẹ o. Ó bá tẹ̀ jẹ́ èèyàn tó dáa ni, aṣọ ẹ̀ dàbí aṣọ, ó dàbí polybag.
Ẹ wá sọ pé ọ̀lọ́ mẹ́gun wa sọ fún mi ní kó má mú nǹkan o, kó má lọ kọjá ìyá ibi tàná yẹn o.
Tó kàn ń yeruku ní múfì Ṣàngó yà bí ṣe sáyẹ́sà fi jó.
Ẹ lè bọ́ bàbá wo lè lórí mi dé o, so fàájì lọ́mí bá wà lọ́dẹ̀ mi mọ́lẹ̀.
Ṣé wọ́n bọ̀ ká wọn ni?
Ọlọ́run yẹ kọ́kọ́ má gbélé bù mí, ó ga jù.
Ó yá, ẹ̀yin tèmi.
Ìfilẹ̀ ìyá yẹ̀wò. Ìfilẹ̀ àyẹ̀wò màmá Ọlọ́run orí ẹ wà ń bẹ̀.
Ìyá bẹ̀ kú àtẹ.
Ẹwà ẹnu kí ló ṣe?
Múfì Ṣàngó yìí.
Ìyá yẹ̀wò.
Ẹ jọ̀ọ́ máa ṣẹ́yìn lẹ́ ń tàgbọ́n bí?
Èmi ni Mọ̀dínà Alágbo.
Ìyá àyẹ̀wò náà gbogbo àbá ẹ̀.
Ilẹ̀ ìyá yẹ̀wò.
Ìyá yẹ̀wò.
Ìyá yẹ̀wò rí abẹ buàtè. Abẹ buàtè.
Ẹ jọ̀ọ́ mà, ṣé mo
Ṣé kò sí? Ẹ̀wò tó bá jẹ́ yẹn ni ẹnu iṣẹ́ lẹ ti bá mi. Ẹ dẹ̀ rí pé gbogbo ẹ̀ ìyá àyẹ̀wò kan náà ni. Ẹ wo tébù, ẹ̀wọ̀ ẹnu ọkọ. Kọ́ tẹ bá fẹ́ sọ, ẹ máa sọ báyìí lórí fídì. Gbogbo kọ́ tẹ bá sọ, mò ń gbọ́.
Má dẹ̀ appreciate ẹ bá lè jẹ́ kí ó jẹ́ mi àti.
Ìyá yẹ̀wò.
Pé kò sí.
Ìyá yẹ̀wò. Má lọ múra ẹ̀ pa síbí o.
Kò tí kàn ẹ́, tó bá kàn ẹ́ máa kàn ẹ́.
Ìyẹn má bínú playboy, fìyà yẹn lẹ̀ orí sáyẹ́kà láàrin wa ní nọ́mbà 9 ọkọ̀ olóṣù bàbá òbò kò sọmọ náà.
Ìwọ náà dà.
Àǹtí, bó ṣe wà yìí, ọmọ ọmọ mi ni wọn. Kò sí nǹkan tó bá fẹ́ bá mi sọ, gbogbo wa náà lájọ wà ní. Nǹkan tó bá ń ṣe yín gangan gangan, ọ̀dọ̀ ìyá àyẹ̀wò lẹ́dẹ̀ ẹ̀ sọ.
Ẹ ṣe mà, ẹ wò mà, mo ní ìdí aago kan, aago tó jẹ́ pé tí baálé ilé bá lò ó, á lè máa lọ bí ẹ̀mẹ́fà, bí ẹ̀méje, bí ẹ̀mẹ́jọ tí kò tiẹ̀ ní rẹ̀ rárá rárá.
Ẹnu ló funfun ṣe ní kò jẹ dáadáa. Ibi tó yẹ lérò gan á jẹ jù bẹ́ẹ̀ lọ. Ẹ má wọrí, ẹ̀yin àtọkọ yín gan, ibi tẹ bá wà gan, tẹ bá ti ń gbọ́ mọ̀dínà kan, ìyá àyẹ̀wò kan. Ẹ jẹ́ àlọ́.
Kí ni gbogbo eléyìí? Ṣé mo sọ fún ẹ pé nǹkan ṣe mí ni?
Nǹkan ṣe ẹ́ o, ọkọ mi, nǹkan ń ṣe ẹ́ kó o kàn mọ́ ni. Àgbo tó wà lọ́wọ́ ẹ̀ dẹ̀ ní solution. Ṣó lè rán mi létí ọjọ́ tó ti súnmọ́ mi last?
Ṣé yẹn ni? Ṣé ojú oúnjẹ ni? Ṣé ó jẹ oúnjẹ?
Ṣé o gbọ́ nǹkan tó sọ? Wo woman, nǹkan tí mo máa fi ojú ẹ rí, ibi tí mo máa gbà yọ sí ẹ, ẹ̀rù á bà ẹ́. Ṣùgbọ́n continue. Bó ṣe ṣe yẹn ni kò máa ṣe o, má yíwà padà o, continue.
Sister mi, ṣé mo tún mọ nǹkan tọkọ yín sọ yẹn ṣá? Ẹ wo, tí ẹ bá tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá, àfàìmọ̀ kẹ́ má gé kàbámọ̀ jẹ.
Ah ah, ọlọ́pàá èwo lè pè? Kí ló fa gbogbo ìpè ń sìn? Ẹ́ ìyá àjẹ̀bù, ṣé wọ ìpè ló tún kàn yìí tó wà nílẹ̀ yìí báyìí?
Mi ṣe pé o.
Ṣáàdúrà lè tó ń ṣe, dá mi lóhùn, ṣáàdúrà ló ń ṣe. Ẹ́ Àbúrò, ó dá advice mi. Kí nìkan tó lérò pé mo lè ṣe tí peace tiẹ̀ fi lè reign nínú ilé mi? I'm sick and tired of going through this all the time. Eh?
Ṣé bẹ́ẹ̀ ní sub lórí fóònù? You can Google and search on how to satisfy my man sexually. Tẹ́ bá dẹ̀ put it into practice, before you know it, you become a guru.
Ah, nísòro náà, if I am getting you clearly, òun sọ pé kí n mú fóònù tí máa ní internet on, kí n wá lọ sórí Google, kí n wá type how to satisfy my man sexually. Eh? Okay. Màá Google ẹ̀. Hey, ẹ̀gbọ́n náà, mo ní fóònù wọn ni. Okay. Kò sí nǹkan tí yóò lè rí lórí Google ọ̀hún. Ah, hey. Ẹ̀gbọ́n náà. Eh? Ah. Lémi. Ṣé mi náà ni màá ṣe gbélé? Hey! Mo kú o. Mo kú o. Ah. Eh? Èmi. Ah. Ṣé. Eh! Mi lè ṣe, mi lè ṣe, mi lè ṣe, mi lè ṣe. Mi lè ṣe o. Ah, àfi kọ́ ọmọkùnrin ìyá àgbà mi bí mo ṣe wà. Màá máa gbé. Wáá! Mi. Ah. Eh?
Dúró náà, kí ló ṣẹlẹ̀ gangan náà? Kí ló dé?
Ṣe báwo? Ṣé mi ò tọ́jú ẹ̀? Mi ò jáde, mò ń wálé nígbà tó yẹ kí n wálé, kí ló tún fẹ́?
Ta ló ń bẹ sọ̀rọ̀ owó? Ta ló ń bẹ sọ̀rọ̀ pé owó ò jáde ò ṣe kí n tó bá wù ẹ́ kó jáde, tó bá wù ẹ́ kó rìn lọ? Mo ní ò kí n satisfy mi.
How? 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 Who is it? Kò sọ̀rọ̀ yẹn. Ah, báwo ni? Kẹ̀lẹ́. Ah, wá jókòó, wá jókòó.
Mo ń pariwo yín ni mo ṣe wọlé, ṣé kò sí wàhálà?
Ah, no, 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 kò sí nǹkan kan, àwa ó.
Ẹ wò ó jáde, Mr. Damola, ó wà àwa òkè rárá.
Darling!
Má darling mi. Mr. Damola. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín sàn.
Hold on. Ṣé o fẹ́ máa tú aṣọ kọ̀rọ̀ wá sí gbangba ni? O fẹ́ máa tú àṣírí wa síta ni? O fẹ́ tú àṣírí ilé wa síta ni?
Kí ló ṣẹlẹ̀? Àwọn jẹ́ bébì àbí wọn níyàwó ńlé? Ẹ jọ̀ọ́ jàre, Mr. Damola, tí ẹ bá fẹ́ bá ìyàwó yín ní ṣeré lọ́kọláya, ẹ máa lọ tẹ́ mélòó? Ẹ má bínú pé ìbéèrè mi fọ́ nìyẹn.
Epo kéré jù ẹ̀ márùn-ún. Tó bá tún wá gbára dúró dáadáa, mo máa lọ tẹ̀ méje.
Ní kíni?
Ṣé o ti rí? Ṣó gbọ́? Ṣọ́ra yí ẹ lóde? Ṣó gbọ́?
Madam, ẹ jọ̀ọ́, ẹ excuse me àti ọkọ yín sọ̀rọ̀.
Ìyẹn ọgbọ́n máa bẹ́tà. Ẹ bá mi bá sọ̀rọ̀, ẹ bá mi gbà nímọ̀ràn bẹ́ẹ̀ ṣe máa ń ṣe pẹ̀lú ìyàwó yín nínú ilé kó ọ̀gán kò lè improve lórí.
It's okay.
Wọ, a lè ń ṣẹ́jú sí ẹ, ṣẹ́jú sí ẹ, síbẹ̀síbẹ̀ náà ó mójú ó mọ́ra.
Ẹ jókòó ẹ mọ́.
I mean like ẹ, mo lè ń ṣẹ́jú tí ẹ wò mí. It's okay.
Ah, you're very funny. No problem. Okay, I'll be coming back to the UK next week. Though I'm going to spend just 2 days. Yeah. My dad will be in Nigeria and then, so he can monitor the hospital. So I'll be going back. No, yeah, let me get back to you. Okay. Ẹ máa ní sùúrù pẹ̀lú àwọn patient yẹn o. Kò ń ṣe bí okun bá ṣe wó roro lèèyàn ṣe máa ń wà roro. So táwọn bá ń mad, ẹ̀yin máa ní sùúrù pẹ̀lú wọn. Ṣé you understand? Alright, mo máa get back sí yín. Madam. Ṣé wàá okay ma? Okay, test yín yẹn. Okay.
Doctor, negative.
Yes, negative.
So, mi ò lóyún.
Madam.
Gbogbo àwọn symptoms tí mo rí, mo ò lóyún.
Ṣé rí, when it comes to malaria, oríṣiríṣi symptoms náà lè máa rí. Ṣé you understand? Kò sára tí malaria ò lè dá. Most especially tó bá ti pọ̀ jù lára. Ṣé you understand? So, ẹ lóyún, just ordinary malaria.
Ìwọ Ọlọ́run. Why me? Ẹ ṣé.
Ìwọ ọmọbìnrin, ṣé mo complain ni? Eh? Lórí ọ̀rọ̀ ọlọ́mọdé, ṣé mo complain? Mo ti máa ń sọ fún ẹ, Ọlọ́run ló ń ṣọmọ èèyàn kọ́.
Oh God. Ṣé o mọ̀ pé àwọn nǹkan tó máa ń sọ tó máa ń bí mi nínú nìyẹn? No, wọ́n máa sọ pé Ọlọ́run ló ń ṣọmọ, Ọlọ́run ló ń ṣọmọ, ṣé Ọlọ́run jọ ń torí Ọlọ́run? Ṣé Ọlọ́run máa sọ̀kalẹ̀ láti òkè ọ̀run á wá fún mi lóyún? Tó bá yẹ pé ìwọ máa ń ṣojúṣe ẹ dáadáa, tó máa ń tẹ̀ ẹ̀kanlẹ̀ dáadáa, tó ń ṣe àṣekárakára tẹ̀kanlẹ̀, ṣé mi ní lóyún ni? Àbí wọn ní tí wàá kí mi kú oríire nínú ilé yìí? Àwa wí tó ń pariwo Ọlọ́run ló ń ṣọmọ jọ náà, àgbo tí mo gbé wálé ẹ mélòó ló lò?
Wo arábìnrin, o kàn ń fún ara ẹ ní unnecessary problem. I maintain my stand. Ọlọ́run ló ń ṣọmọ.
Oh my babe, I dedicate this song to you. You be the holy one, only one, everything. When you're far away to me, I feel you by my side. You are always on my mind. When you're far away to me, I feel you by my side. You are always on my mind.
You be the only one, only one, my everything. You be the only one, only one, my everything. Oh no. Remember, baby, when I saw your eyes, that face is speaking like what to me. And I will never do you wrong. I promise I love you every day by day. You never need to know it, how much I love you. Baby, no be lie. I feel for you. I love you much. You make my day. You make me fine. Baby, I will always make you fine. Oh yeah. I will make your day. When you're far away to me, I feel you by my side. You are always on my mind. Always on my mind. When you're far away to me, I feel you by my side. You are always on my mind.
Madam Dara.
Uncle Damola.
Níbo ló dà, níbo lẹ ń lọ?
Ẹ mo jáde, mo lọ sọ́dọ̀ rẹ.
Ẹ gbé mọ́tò ni.
No, ẹ̀yin ṣàwọn pàtí kù dáadáa.
Mo understand. Ẹ wọlé kí n gbé yín.
Ẹ ṣé gan.
Madam Dara.
Uncle Dara, ẹ ṣé gan.
Ṣóhun yóò wá pọ̀ jù ṣá.
Owó kí la fẹ́ ṣe? Àbí ńgbà tá a ti mọ̀ tá a ti kú dáadáa.
Díẹ̀ díẹ̀ náà ni. Confidence tẹ́ ti build, kálẹ̀ ti build confidence lórí driving. Honestly, kò síbi tẹ́ ti lè wá mọ́tò dé.
Ayé ẹ náà ló yọ lẹ́yìn ìgbà tí bàbá yìí yóò sílẹ̀.
Honestly, mi mọ̀ pọ́ travel.
Wọ́n lọ manage company wọn kan ní side Abuja. Uncle Damola. Uncle Damola.
Eh? No, I'm fine. Mo kàn sáré one or two things.
Ẹ̀yà, àwọn náà ló ń pè.
Okay.
Hello.
Báwo ni, my darling?
Ẹ mú wa òkè ẹ káàsán. Ọba ò ní.
Ẹ mo wà okay, a ṣe parí meeting sí ni.
Ṣé o ti jẹun?
Mo kàn wọ́n pé kí n kàn jẹ pepper soup kí n fi step down.
Èmi náà ti wá nǹkan jẹ. Ìwò in fact ó máa ní láti bá mi dúpẹ́ lọ́wọ́ Uncle Damola gan ni. Gbogbo nǹkan tí mo fẹ́ báyìí náà ń fún mi. Inú kódà àtijọ́ wà báyìí, inú mọ́tò wọn gan ni mo wà, wọn ni wọ́n fẹ́ drop mi lé báyìí.
Oh, thank you. Bá mi thank ẹ.
Hello? Hello? Ti kọ́ ti ṣá.
Ó lè jẹ́ network.
Ẹ̀rí nọ́mbà tí mo pè ń sí mi ò lọ́mọ èèyàn.
Dàmọ́lá neighbor.
Ṣe fẹ́ gbọ́ tọrọ?
Mo ń bọ̀.
Ẹ̀yin àti ìyàwó mi ló yẹ kẹ́ ẹ jọ fẹ́ra yín.
Ah, why?
Ẹ ti wà compatible jù. Bẹ́ẹ̀ ṣe kí n gbára dúró fún ìyàwó yín, ìyàwó tèmi náà kí n gbára dúró fún mi.
Irọ́ ni o.
Agídí ni mo fi máa ń lọ ẹ̀kan. Ẹ̀kan yẹn náà á pariwo, á sunkún látìgbà tá a ti bẹ̀rẹ̀ títí tá a fi máa parí ni. Bó dẹ̀ ṣe ń bá lọ yìí, if care is not taken, máa wò tá o.
Ah, hold on. Are you saying you're going to cheat on her? Àwọn aṣàgbèrè náà.
Nígbà tí o bá satisfy mi, kí ni mo fẹ́ fún?
Hold on. Are you saying pé tí n bá lè satisfy ìyàwó mi, she's going to cheat on me? Aṣàgbèrè.
Ṣé gbọ́n nǹkan tí mo sọ? Mo ní tíyàwó mi ò bá tètè wá solution sí nǹkan tó ń ṣẹlẹ̀, máa wò ta. Tẹ́yìn náà ò bá tètè wá solution sí nǹkan tó ń ṣẹlẹ̀, ìyàwó yẹn á wò ta o. Ọpọlọ àwọn obìnrin kéré. Tí ọkùnrin tó yẹ kó satisfy wọn tí ò bá ti sí lára, tí ò sí tòsí, tó ń fẹ̀tọ́ wọn dùn wọn, nǹkan kí nǹkan tí wọ́n bá rí ní sàkáàní wọn, òun lọ máa ń mọ́ra. Gatekeeper ṣe ń bẹ̀. Bí shoemaker tó ń bá wọn polish bàtà káàkiri tó bá rìn sásìkò ń gbà yẹn, wọn á wò mọ́ra.
Ah! Wo má wọlé.
Àwọn míì tún ṣe ètò tó worst. Ẹ mọ̀ nǹkan tó máa ṣe tí wọ́n bá rí ajá tòsí, wọn á wò mọ́ra. Èyí tó tún wá burú jù, kíní bọ̀ kan tó sìn bọ̀lẹ̀, obìnrin dẹ̀ ní kíní kan lọ́wọ́, wọn mọ bó ṣe máa ń wò bóyá ọkùnrin ní kíní yẹn, wọ́n á wò pé nǹkan ló dá tó yìí, àkànwò mọ́ra ni.
Wait, are you sure you are not talking from experience?
I'm telling you to do something about this situation.
I will.
Ẹ jẹ́ kí n.
Kí ni ká pè lè? Ṣé àfojúdi ni àbámọ̀mọ̀ ṣe? Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. I know what to do.
Madam Dara,
Uncle Damola, ẹ káàsán.
Ṣé wàá pa?
Ẹ wò mo wà òkè yín kan.
I'm fine. Ṣé lè wá wà bọ́rìn sí ṣá?
Ìyàwó yín kan.
Àwọn máa wá o. Àwọn nífẹ̀ẹ́ iṣẹ́ ju family wọn lọ. Iṣẹ́, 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 òun ni chorus tiwọn.
Ẹ̀yin ni máa kí, at least I understand nation wọn. Tó bá yẹ pé àwọn ọkùnrin lórí burúkú yìí wọn ò ní hesitate láti lo advantage ẹ̀. At the end, irú ilé ọkùnrin bẹ́ẹ̀ ló máa padà ń dàrú.
You're right.
Ẹ ra sà. Ẹ lè ṣe gan-an.
Mo ń bọ̀ o. Ẹ wọlé sà, ẹ má bọ̀. Ẹ káàbọ̀ sà.
Pẹ̀lẹ́ Òkèlè.
Yes sà. Ẹ pẹ̀lẹ́ sà. Ṣe bẹ́ẹ̀ ṣe sínú láti bí ijọ́ 3 báyìí. Mo ti miss yín gan sà. Yes sir.
Òkèlè, èmi gan miss gbogbo pranks ẹ̀ yẹn.
Welcome sir. Yeah, maya sir.
Ah, ó yé mi, ó yé mi.
Ó ti yẹ sà.
Yeah. No, everything.
Irọ́ ni o. Èèyàn, thank you sir. Irọ́ ni o, láì gbé láì fà. Wípé ọ̀gá kan travel bí ijọ́ 3, ẹ kú ijọ́ 3 o, wọ́n sì fún mi 3,000. Àbí kí n gbàdúrà kan lọ fún bíi ọjọ́ 5 ni. Tó bá lọ fún bíi ọjọ́ 5 tí wọ́n ní ẹ kú ijọ́ 5 sá o. 5,000. Kọ́ka kan tiẹ̀ lọ, kan tiẹ̀ mọ́ wálé mọ́, tó bá máa dé báyìí tí mo sí gbogbo ọdún yẹn pọ̀ tó tó bí 100 years, bíi 100,000 wọn nù. Ó ga ọ̀, èèyàn lọ̀gá mi. Kí ni mo lè kọ́kọ́ ra nu owó yìí o? Origin. Àbí kí n pomi kọ́tà pọ̀ ni? Ah, irọ́, wọ́n jẹ́ pomi kọ́tà pọ̀ lójú oorun kó lè wọ́n mọ̀ sí kìtì kìtì kìtì. Ooo ooo oṣooṣo ń dì. Ọlọ́ àbókí wáyà. Màláìka tó pèrè fáwọn jí, ó mọ̀ tó gbélé ìwá kẹ̀. Jẹ́ fi wá nǹkan mu. Ooo oṣooṣo ń dì.
Uncle Damola. Uncle Damola. Ṣé wàá okay?
I'm fine.
Ẹ dẹ̀ ṣọ́.
Màá wà okay.
Ẹ dẹ̀ ṣe ẹ kú àbẹ̀wò wa o. Kí ló fẹ́ fa gbogbo rubbish yẹn náà? Ẹ dẹ̀ wọnú ilé mi wá, ẹ wá. Ó yẹ ẹ bọ́ síta. Ẹ bọ́ síta. Ẹ bọ́ síta jàre. Bọ́ síta. Ah ah. Kí rubbish òṣìwò nìyẹn? Ah oh God.
Hello. Níbo lẹ wà? Wọn ò sí nílé. Kí máa bọ̀. Tí madam bá dé ńsìn yẹn wò, wọ́n máa máa sọ̀rọ̀ ni. Mi ò fẹ́ wàhálà o, ṣé mo pẹ́ tútù dé, mi ò fẹ́ wàhálà o. Kí n fọkàn balẹ̀. Okay, mo ti gbọ́, mo ń bọ̀. Mo ń bọ̀.
Oh my babe, I dedicate this song to you.
Sir, ẹ sọ̀rọ̀ ni.
It's because I don't know what to say. Mo ti sọ fún ẹ, mo ní màá get accommodation fún ẹ.
Even if I can't marry you, I know you understand how much I love my darling wife. Inability ẹ̀ láti satisfy me, òun ló jẹ́ kí n kóra mi sí nǹkan tí mo kóra mi sí. I still don't want to joke with an innocent life. But no problem. I will sort everything out.
Ẹ mọ̀ pé madam ò tí get ara wọn due to the shock, and I don't want to be a calamity to the house.
I'm the man of the house. The only thing tó kàn fún mi ní concern ni ọmọ wa tó máa dé láti boarding school. Kò ní wá ideal kí irú ọmọ yẹn bá màmá ẹ̀ ní irú situation tó wà yìí.
I'm sorry, and I'm sure she doesn't deserve this. Àfi kí Ọlọ́run dáríjì.
It's okay. It's not your fault. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Jẹ́ kí n tètè wá máa lọ torí àbúrò àti kúrò lọ́dọ̀ rẹ̀. Ṣé owó tí mo fún ẹ ṣe kù?
Ó kù díẹ̀.
I got a true love, true love never die in the sun, in the cold, in any kind of weather. When our gift will be calling you mommy, I will always call you.
Kò lè sí peace nínú ilé níwọ̀n ìgbà tó o bá ti ṣe nǹkan tí mo fẹ́.
Ọkọ mi, yóò dẹjọ́ torí Ọlọ́run. Gbà tí ó ṣe pé kí ló fẹ́ tí mi ò ṣe fún ẹ? Kò ṣáà ṣe pé mi àti ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ra wa ni. Ó ṣáà ti mọ̀ mí tẹ́lẹ̀ kó tó di pé ó fẹ́ mi.
Ìgbà tí mo mọ̀ ẹ́ tẹ́lẹ̀, mo lérò pé ó máa change ni. Níwọ̀n ìgbà tó ti wá refuse láti change, peace ò lè ever reign nínú ilé.
Jọ̀ọ́ torí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀, má gbèṣù láyè, má gbèṣù.
Kí n má gbéṣù láyè. Hold on. Ta ni ó ń gbéṣù láyè ní mi àti ẹ? Ṣé mi ni mò ń gbéṣù láyè ni àbí wọ́n ló ń gba èṣù láyè? Tell me.
Ọlọ́run má jẹ́ kí èṣù kó ráyè nínú ilé wa. Jọ̀ọ́ gbà bí mo ṣe rí.
Ìwọ ló jẹ́ kéṣù ráyè nínú ilé wa. You don't do what I want.
I will do it. I'm trying my best. Bá mi get the just buy everything I need, please.
Okay. I will do just that.
All right.
I will be back soon. All right. Love you. How are you?
Ọkọ mi, báwo ni?
Mom, can I ask you something?
Sure, you can ask me anything. Yeah, sit down. What is it, my darling?
Mom, what's going on between you and Dad?
Your dad and I? Nothing.
Lately, I noticed that you and Dad are not in good terms.
No, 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 no. Come on. Kí ló tó rò bẹ́ẹ̀? In fact, your dad and I are perfect. We love ourselves and you know we both love you, right?
Mom, stop deceiving me.
Me? Deceive my only son? No, wow, come me. I can't deceive you. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ láàrin mi àti. Ṣé mi lè parọ́ fún ẹ? Ọmọ mi ní ẹ́. Èmi àti bàbá ẹ̀ kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ láàrin wa. Ṣé o ti gbọ́? Eh? Okay, now, so tell me, what do you want mommy to get for you?
Chocolate.
Okay, I'll just call your dad now.
Hey, excuse me, lady. Hey, hey, girls. Oh. How you doing?
Hi. Dara.
Dara.
I am funny. Ẹ useless. Àwọn méjì lọ ẹ tí ẹ wá rí èèyàn kankan pè mí lẹ́hìn.
Yes, mo lè ní choice now. That's like you, that's why.
Wọ́n dàbí kò èyí ò pẹ̀lú èmi náà lọ. Èmi máa ń ṣe wájọ.
What's your name?
Yeah, fine.
Ciao.
Kí ló fa lókè? Irú ojú wo ló fi ń wò mí?
Dára, ìwọ náà ló ń complain fún mi nípa ọkùnrin yìí. Then each time tó máa fi máa wojú ọkùnrin káàkiri ń ta, ó ṣe kókó gbà fún chief yìí kó máa tọ́jú ẹ, kó dẹ̀ máa gbádùn ara ẹ lọ.
Jọ̀ọ́ má bínú. Kí ló fún ẹ ní assurance pé má ẹ bàbá yìí ó máa strong ju ọkọ mi lọ? Àgbàlagbà.
Má sọ bẹ́ẹ̀ mọ́. Ah, bóyá ló mọ̀ pé àwọn àgbàlagbà kan wà ń ta sí tó yẹ kí wọ́n strong. In fact, wọ́n mèrè ṣe dáadáa ju àwọn ọmọ kéékèèké yẹn lọ.
Kí ni? Kí ni kan náà?
Just give him a try. At least kó wá dàbí pé òun ṣe ṣìnà káàkiri.
Jọ̀ọ́ má bínú. Nǹkan tí wọ́n wá ní kí n ṣe yẹ kí náà máa ń pè? Ṣínà, àbí? Ah, máa yẹn náà ló ń pè yìí.
Ọ̀rẹ́ ò lè gbé kọ̀lẹ̀ náà.
Mo ò gbé.
Ah, wò dára, jẹ́ kí máa yí máa kán kúlí ẹ̀ dáadáa.
Ọ̀rẹ́, ó kàn ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Mi ì fẹ́ yẹ ìlérí tí mo ṣe fún ọkọ mi.
Ìlérí.
Mo ti send 200,000 sí ẹ. Tó máa fi di next week, màá send 100,000 sí ẹ.
Owó tí yín òun san ìlé ni, ilé orí ẹ̀ nǹkan.
My darling, o tún fẹ́ gbèlè? Mo tọ́ ni. All right, this is what I'm going to do because I love you wholeheartedly. I'm going to do everything for you. Màá fún ẹ ní ₦50,000. By this time next year, màá san 50,000. Kí ló funny?
Ẹ mọ̀ pọ́n mi Èkó ni mí, mo kọlà gan. Kọlà.
No matter what, I love you, my darling. I can do anything for you.
Ẹ ọkọ mi, mo really appreciate gbogbo effort ẹ. Mo dẹ̀ ń fi àkókò ìṣèlérí fún ẹ pé mi ò ní, as in, no matter what, mi ò ní betray love ẹ.
And my darling, you know I love you and I can do anything for you. Thank you, my darling.
Ó ga o, love wọn tíntín ó wà lára ẹ̀. Ṣùgbọ́n wá gbọ́ o, ní ilé ayé ẹ̀, as in ní ilé ayé ẹ̀, má tún ever rojú ọkọ ẹ̀ fún mi mọ́ pé kò bẹ́ẹ̀ ṣeré dáadáa.
Ah ah, madam, ọ̀rọ̀ yóò tí tó jà.
Okay, mo ti gbọ́ o, I think I've made myself clear. Kí ló ní dé?
Darling, darling, fóònù ẹ máa ring o.
Darling, ta ló pè?
Dàmọ́lá, ṣé lóòótọ́ ni
Ní kíni?
pé ó fún ọmọ ọ̀dọ̀ mi lóyún?
What? No, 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 no.
Oh, super lẹ. Wọ́n má ti ṣe jẹ́ kí n. So, ṣé mo tẹ̀ lọ́mọ pé mo rí Tókẹ́? Àmọ́ pàdé ọ̀nà ibi mo tẹ̀ lọ lọ́jọ́ yẹn lọ́jọ́ mo tẹ̀ sí ókè ókè ókè. Mo sáré jáde lọ́jọ́ yẹn.
Ah, embarrassment lè náà. Ní ti jọ ẹ̀ náà.
No, chill.
Ní pé bá máa ń kó fún yín ní.
Àwa òkè. Ẹ ṣe gan sa.
Gbọ́ dára sí mi. Are you sure you are okay?
Yes, sir. Oh, okay, sir.
Nancy, you're okay?
We're okay.
Okay, in that case, tó bá yẹ kó wà okay ni. Wọ́n ti ní lọ́wọ́ aláìní la máa fi gbàfẹ́ tó ní.
Wow.
So yes now, so let me.
Yes, o.
Kí ló ń ṣe ẹ́? Kí ni?
Ló sọ fún ẹ kó ń ṣe òun.
Èmi náà ti wọ́n yìí o.
Yeah, I'm very sorry to come late. Eh? Mo ní àwọn issue kan tí mo attend sí lọ́fíìsì.
Chief, inú mi dẹ̀ máa dùn tẹ́ bá lè ṣe nǹkan kan fún mi.
Yes. Ah, kò sí nǹkan tó o fẹ́ tí mi ò lè ṣe fún ẹ o. Honestly, that's why I'm here. Ask.
Ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ sọ nǹkan tí a bá wá síbí báyìí pápápá tó mo níbi tí mò ń lọ.
Ah ah. Rárá, kí ló máa ń ṣe ẹ náà? Ah.
Ṣé nǹkan tí mo sọ ti pọ̀?
Ó ti pọ̀ jù, come on, shut up. Ẹ wò Chief, ẹ má bínú jàre.
That's all right. That's all right. Má bínú. O ṣe. Mo appreciate ẹ, Nancy. God bless you.
Amen.
Yeah. Nancy, jọ̀ọ́ mo fẹ́ bẹ̀ ẹ́. Mo mind bóyá o kò lè excuse me just for 2 minutes.
Ẹ máa gbọ́ Chief, ẹ wò ìyẹn ló kéré jù nínú nǹkan tí Ọlọ́run ṣe fún mi. Àti pé Yorùbá máa ń sọ pé tí ọkọ bá ti mú ojú ara tán, alárinà máa ń yẹ̀ báyìí. Babe, èmi máa dúró díẹ̀.
Thank you very much. Eh?
You're welcome.
God bless you. So to make my long story short, Darasimi, jọ̀ọ́ fún mi ní account number.
Láti ṣe fún mi.
Mo kàn fẹ́ send 500,000 kan sórí ẹ̀ fún mi.
Ah, no.
Mi ò ní ìdẹ. Báwo ni?
Wá, kí ló dé tó ń ṣe báyìí náà? Kí ló tó ń ṣe báyìí, Darasimi? Mo ní mo fẹ́ fẹ́ ẹ. Tó bá dẹ̀ gbà láti fẹ́ mi, I'm telling you, every week I will be giving you 100,000 fún allowance. Then every month, màá máa fún ẹ ní ₦500,000.
Chief, mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tẹ́ bá ju abẹ̀bẹ̀ tèmi sókè nígbà ìgbà, ibi pẹlẹbẹ ló máa máa fi yín sí èmi ò ní interest.
Darasimi. Dára. Darasimi, you are working out on me.
Dára sí mi. Dára. Kí ló ṣẹlẹ̀?
Ó lè pọ̀ jù náà. Can you imagine this embarrassment?
Ẹ fi ọkàn yín balẹ̀, ẹ wo iná ilé báyìí lọ́mọ ẹranko ẹ máa padà wáyà. Ẹ jókòó.
What's on your names? I'm not sitting down. I'm going to back to my work.
Please, I am sorry. Ẹ má bínú. Ẹ ṣe bẹ́ẹ̀ ni ó máa ṣe tí
Mo ti gbọ́. Àní mo ti gbọ́, but I want to go back to my house. Ṣé bóun ni mo bá nájà?
ẹ ti ṣe jókòó jàre. Ẹ mú mọ
What is it? Ó ní nǹkan tó fẹ́ jókòó máa ṣe náà.
ṣé ẹ ti fẹ́ máa lọ ni.
Àwọn tí mo ti múra, mo ti dé bàbá I'm going.
Ní
What? Kí ni?
tí bẹ́ẹ̀
Wo Nancy, I am at anger.
àyàmàtàgà kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
I am at anger. Inú bí mi.
Kí ẹ ti ń bínú.
Yes, his embarrassment is too much now.
Ẹ má bínú, ṣé bẹ́ẹ̀ mi ni mo máa parí iṣẹ́ yẹn.
Ó dá, mo ti gbọ́. Ìwọ ni bọ́tí wọ́kọ́ ni mo bá nájà, ṣùgbọ́n màá fún ẹ ní nǹkan tó fẹ́ fún ẹ. Nígbà tá a ṣòṣà àṣòṣà tá a jọ ń bá ìgbé ìsábà.
Àká nọ́mbà mi ṣì wà lọ́wọ́ yìí.
Ó wà lọ́wọ́ mi, but I am at anger. I'm going, please.
I'm sorry now, ṣe.
I am at anger.
Ó ga o, ọkùnrin mà burú o. Ah, hey. Tí wọn bá ṣe máa jọpọ̀ lọ, akókó jẹ́ ètò lẹ́yìn. Uncle Damola jọ mí lójú.
Ta ni? Owó tiẹ̀ mọ ọ̀rọ̀ ọkùnrin. Nǹkan tó ń gbà yín láti jẹun méjèèjì ẹ̀. Ṣé ó bá ti dọ̀rọ̀ pé nǹkan tá à ń sọ yìí, sórí gbogbo ọpọlọ wọn, abẹ́ ìtẹ̀lé àtẹ̀lé ẹsẹ̀ wọn ló wà. Ṣé orí tọkọ mi ò tẹ̀ wá dùn mí? Tí ò bá ṣe tán mo òṣì játijàti tó ń bá mi ṣiṣẹ́ yìí. Tó yẹ kó máa ká gbọ́gbọ́ káàkiri ni. Kí irú ọmọ yẹn kó wá lè gbárùn nǹkan tọkọ mi gbé dání. Kán wá jọ ṣe títí tó fi wá doyún. Ah! Ó yẹ kí èèyàn bẹ̀rù ọmọ yẹn. Àmọ́ ṣá, nǹkan tèmi àti Dàmọ́lá máa mú lẹ́nu lé ogun wa gbélé gbọ́. Láàrin èmi àti ẹ̀, ìjà ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Kí gangan lẹ wá fẹ́ ṣe gan báyìí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Àní wàá gbélé gbọ́ ojú nǹkan ẹni.
Sure, all right.
Sister mi, hey,
Ta lọkọ? Kí ni mo fẹ́ kí fún? Jọjọjọjọjọjọjọjọ àbúrò. Jẹ́ kí èmi jẹ́ the first and the very last time tó máa ever pè lọ́kọ mi. Kò ń ṣọ́kọ mi o. Bàbá ọmọ mi ni.
hey, sister mi, mo ń sọ fún yín o.
Kí ni? Wà wo bí? Wò ní báàgì ẹ wá. Gbígbígbígbí.
Olólùfẹ́, ẹni bí ọkàn mi Àjàó. Òun ní ká jẹun kó pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òǹfà ọ̀fun ni ò jẹ́ o. By the time tó bá ń ka lẹ́tà yìí lọ́wọ́, èmi àti ọmọ wa á ti wà nílùú òyìnbó. Kí Ọlọ́run má kọ àtúnrìn wa. Ó dàbọ̀, ó dìgbà.
No, I love this. I like it. I like it. Who is there?
Ta ni? Ah. Ẹ ní sùúrù náà, kí ni nǹkan tí wàá ṣe ń bí báyìí náà?
Ẹ bọ́ síta mo wá bá yín.
Kí ni nǹkan tí wàá ṣe nínú kí ló wàá ṣe ń bí báyìí?
Àwọn ọmọ ẹ wà lẹ́jà rẹ̀, ẹ máa lọ síta mo wá bá yín ta ẹjọ́ torí Ọlọ́run. Ẹ a ní kẹ́ máa lọ síta mo wá bá yín.
Kí ló ń ṣẹlẹ̀? What is going on?
Hey, mo rọ́pò. Kí ló wá ṣe ń bí báyìí náà? Ẹ bọ́ síta, kí lẹ̀ ṣe ń bí báyìí?
Sir.
Hey, how are you? It's good to see you.
You can come and sit down, sir.
Thank you.
Please, sir. Sit down.
Thank you. Yeah. Mm.
No, relax, darling. Sit down too. Jókòó. Èmi ni mo ní kó jókòó, relax. Ṣó o rí ẹni tó ń wò yìí? Ọ̀gá mi ni wọ́n. Ìwọ náà má worry, wàá jókòó báyìí, wàá jókòó.
Nice one.
Nancy.
Ṣé rí gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí? Àti dé adé olùnàgún wọn kò ṣẹ̀yìn wọn. Àti dáadé olùnàgún wọn kò ṣẹ̀yìn mi. Sir, gẹ́gẹ́ bí mo ṣe sọ, I'm worried and I feel somehow. Àlá tí mò ń lá yẹn sá, ó jẹ́ kí n máa fura sí ìyàwó mi. Ẹ wo àtàwọn òwà ẹ̀ dára sí mi. Ẹ sà, ó dàbí pé ó ń yàlè. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́. Ọ̀nà wo ni mo lè fi gbà tá a máa fi gbà mú tí n dẹ̀ máa fi mọ̀? Mo ṣú ọ̀pọ̀ ń ṣe. Ṣé wàá rí nǹkan ọ̀rọ̀ tí mo bá yín sọ èmi tí ì bẹ́ anybody sọ ní tó jẹ́ kí n wá bá yín ni pé mo kàn wò pé ẹ̀ ń ṣóṣì ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ máa ń ní experience tó pọ̀ torí wárápá tẹ̀ ń wò yẹn tí ò bá gbéyàn lójú ẹni tó ń ṣọ̀rọ̀ oníjó tí gìrì bá mú oníjó yẹn kàkà kí yẹn mọ̀ pé nǹkan ló ń ṣe ó máa rò bó ń dára ni o. Ẹni tí ò bá lẹ́ experience tí yàn bá lọ fọ̀rọ̀ lọ wọn dàbí ìgbà tí yàn pàdé àgbà lọ́nà ni tó ní kó fóun mọ̀ràn tí èèyàn ò mọ̀ rí tẹ́lẹ̀ bóyá wèrè ló ṣe dàgbà ṣé èèyàn mọ̀ ni òun mọ̀ yín tán àsọ̀gá mi ni mo ṣe ní kẹ́ ẹ jọ kẹ́ fún mi mọ̀ràn.
Anaya Dodo.
Sir.
Thank you very much. I appreciate you. You see, Níyì,
Sir.
ìrírí ayé kan kì í tini títí kò tini pa o.
Bẹ́ẹ̀ ni sir.
Bẹ́ẹ̀ ni kò sí nǹkan tó ṣẹlẹ̀ sẹ́yìn láyé tí ò ti ṣẹlẹ̀ sẹ́lòmíì rí. You see, gbogbo insinuations àlá tó lóun láàyè. I just want you to be very careful. Mi ò mọ how good you are in this spiritual continuation your works, but you just have to be very careful. And I know you are an intelligent man. That's why I like you. Sórí ilé tó ń wò yìí, èèyàn lè fi 20 years kọ́, but within 20 minutes èèyàn lè wò. Lónìí, mo fẹ́ ká mú ìyàwó ẹ̀ bí, ká má mú bí.
Náà mo ṣe wá bá yín sà, kí lè ká ṣe?
A máa set Darasimi up.
Yeah, you heard me. Kí ló sà?
A máa set Darasimi up.
Ẹ dúró sà. Báwo ni ẹ ṣe máa possible? Báwo la ṣe fẹ́ ṣe?
Darasimi, má sọkún mọ́. Ọlọ́run ní pé tiẹ̀ níyà ẹ́. Ẹ ò dẹ̀ ní rìn kó gbé sọnù bí ò ṣe bí ọmọ. Wàá finú ṣoyún nílé ní ìwà bọ́kùnrin wà bóbìnrin. I so much appreciate you. Honestly. Ẹ wá gbọ́ o. Obìnrin alálùbáríkà méjì ni mo mọ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n tí wàá di mẹ́ta báyìí. Èkíní ni Màríà ìyá Jésù.
Hallelujah.
Èkejì ni màmá Muhammadu.
Sallallahu alaihi wasallam.
Ẹ̀kẹta òun ni Darasimi ìyàwó níyì. Honestly, mo appreciate ẹ gan. Mo really appreciate ẹ gan ni ṣùgbọ́n. Níyì, ó wá rí báyìí o.
Sir.
Nígbà tí mo ń sọ fún ẹ pé kó wà very careful láti wọ ilé 20 years nígbà yẹn within 20 minutes. Ṣé wọn náà ti wá rí báyìí?
Bẹ́ẹ̀ni sir.
Eh? You have seen it. So I just thank God for you. Hmm? I thank God for you.
Inú mi dẹ̀ dùn pé mi náà gbọ́ sí yín lẹ́nu. Ṣé rí tẹ bá rí ìlú kan tó ń tòrò, àwọn ọmọdé ibẹ̀ wọ́n gbọ́rọ̀ ságbà tí Ọlọ́run lè kó mọ nǹkan tó ń ṣe lẹ́yìn. I am so happy. I am proud of you. Thank you very much, sir.
Thank you.
Ah, Uncle ní ṣùgbọ́n ẹ̀yin náà burú o.
Thank you. Ah ah. Pẹ̀lú gbogbo praise tán ti shower on mi, ò dẹ̀ tó fẹ́ wọ́ wálẹ̀.
Níyì, ṣo rántí lọ́jọ́ kìíní àná nígbà tí mo sọ fún ẹ wípé ibi tí màá gbà yọ sí ẹ, ó máa surprise ẹ? Surprise ẹ ni mo fẹ́ fún ẹ lẹ́yìn. Níyì.
Ọ̀gá, return match ló gbà.
She is 3 months pregnant.
Ó ti o. Congratulations.
Ṣé ní gbogbo ilé tó ń ṣe?
Òun náà fi gbá wọn wà ní.
Ó ti lóyún oṣù 3.
Oh, stand up, my angel. Ọ̀gá mi, ẹgbà ẹ wò, oṣù 3 ló wà bẹ́ẹ̀.
Ah, this is too much of a nice. I'm happy to be part of it. Happy to be part of this.
Sir, this call for celebration, you know.
Ah, ah, ó di lọ. Ah, tẹ́lẹ̀ ti ṣojú mi. I'm aware, my
We have to celebrate it.
Honestly.
But as one of these humble servants of yours, what are you going to do for me?
No. No problem.
Now, ẹ̀yin lè máa gbé celebration yẹn.
No, it's all right. I will take it up. I will do it.
How, no, how come you kept this away from me? Oh, jẹ́ kí n mọ̀. Kí ló ṣẹlẹ̀?
Mo ṣe surprise.
What a big surprise indeed. Oh, that's my darling.
When you're far away to me, I feel you by my side. You are always on my mind. You're the only one, only one, my everything. You're the only one, only one, my everything. Oh no. Remember, baby, when I saw your eyes, that face is speaking like what to me, and I will never do you wrong. I promise I love you every day by day. You never need to know it, how much I love you. Baby, no be lie, I feel for you. I love you much. You make my day, you make me fine, baby. I will always make you fine. Oh yeah. I will make your day. When you're far away to me, I feel you by my side. You are always on my mind. Always on my mind. When you're far away to me, I feel you by my side. You are always on my mind. You're the only one,